Mommy, na teeth dem dey use. Mommy, no, I'm serious now. I never open this thing before.
Mom, na no get that thing they carry dey screw the
Mommy, is it teeth?
You get one thing they carry dey screw am. You go dey turn am.
This thing is iron now. As iron.
Eat sweet, mama.
Come on,
That's your fault, your fault, your fault.
EFCC ń bọ̀ jápa. Ẹlẹ́rù kẹ́rù ẹ̀ kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Ẹlẹ́rù kẹ́rù ẹ̀ kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Tó bá kẹ́rù ẹ̀ lọ tẹ̀sán mọ́lẹ̀. Blaka blaka for me to dem a chase you. Dem a face you.
Mo lè lẹ́ everybody anyway na way aṣálẹ̀ máa gbé tọ́ mi. Kó bẹ́ẹ̀ wọ́n ní mo dọ́gbọ́n sí ìwọ náà dọ́gbọ́n sí kó gbàgbé sórí. Jébà ọmọ kan ní ọ̀sán ṣe ló gbàgbé mọ́ni tó lọ tẹ̀lé nẹ́gì. Mo rí tóge lọ́kàn ó fẹ́ kí gbó kàn. Ó fẹ́ ṣiṣẹ́ àbùkù ló fẹ́ kàn.
Ọ̀tá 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 ọ̀tá. Every day I'm chasing good life.